Audio Jungle. Audio Jungle.
Wa Mufasiru ni wọ́n ń ṣe.
Wọ́n sọ pé kàwé mi.
Ni bàbá Mufasiru sọ pé kàwú mi.
Gbogbo tí jẹ́ tèmi ọ̀rá bá bí láyé.
Gbogbo tí bàbá wa àgbà ní ìsòrí bàbá wa jẹ́ kí tèmi ó dára tí wọ́n bá bí láyé. Bàbá wa àgbà Lágége ni wọ́n bí wọn.
Ebi sì jẹ́ kan nínú wọn.
Tí bàbá wa Mufasiru àgbà sì jọ́kan nínú ọmọ bàbá wa jẹ́ tèmi ó dára.
Wọ́n dàgbà tí ń lọ bá Alájí àgbà lánàá.
Bàbá wa nígbà tí àwọn lọlé bá bàbá wa Lájí àgbà lánàá.
Wọ́n lọ sọ fún wọn pé ń lọ Mọ́ríkàsì.
Tí àwọn lọlé gba àyọ̀dá pé àwọn ń lọ Mọ́ríkàsì o.
Wọ́n ní ìgbókọ̀ méjì lọ.
Wọ́n ní àwọn ń gbé orúkọ méjì lọ.
Ọkọ.
Àkọ́kọ́ ń bẹ̀.
Ńlọ́dọ̀ ẹni tó kú fún mi bàbá.
Ńlọ́dọ̀ ẹni tó kù fún mi ní bàbá.
Tèmi yìí sọ máa lè jẹ́ tèmi lára.
Tí àwọn èsì ọmọ àlè bàbá jẹ́ tèmi ó dára.
Lákọ̀ọ́kọ́ mi.
Àkọ́kọ́ ń bẹ̀ nù ni.
Ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Nígbà fà lọ nílọ.
Àwọn ń gbé àfáàgbà nílọrin, àwọn ń gbé lọ́bẹ̀.
Ń gbé lọ Ìlọrin.
Àwọn ń tún gbé láti Ìlọrin, àwọn ń gbé lọ lọrin.
Orí méjì.
Ó di méjì.
Alájí àgbà olókùn kan.
Àbáwá Alájí àgbà wá ní ó kẹyọ kan.
Bálájí àgbà náà lọ bẹ̀.
Gbé Alájí àgbà náà lọ bẹ̀.
Ọwọ́ jíṣẹ́ mi fún bàbá.
Kọ̀ wá jíṣẹ́ mi fún bàbá Lágége.
Ó jẹ́ ìpín mẹ́ta.
Ó jẹ́ ìpín mẹ́ta tí bàbá wa Mufasiru àgbà gbé wá sí àyìn.
Wọ́n wá síbi. Ní tí bá ti ń jẹ́ bàbá Lágége láyé kàwú.
Ìtí bá ti ń jẹ́ bàbá Lágége láyé kàwú bàbá Mufasiru àgbà ni.
Bàbá jẹ́ kó bàbá kílẹ̀.
Ẹ wá jẹ́ kí ọmọ kó tún bàbá rẹ̀ kílẹ̀ ẹ̀kan sí i.
Ṣe àfàwà lápá tíra?
Bàbá wa lápá tíra.
Ṣé ẹ ti gbọ́ àlàyé kàwú?
Ó yé bàbá yìí. Ó yé gbogbo bàbá yìí.
Mo wá kí gbogbo ẹ̀yin táàjọ ń jọmọ.
Bàbá Mufasiru àgbà wọ́n láwọn kí gbogbo àwa táàjọ ń jẹ́ ọmọ lọ́dọ̀ bàbá wa àgbà Lágége.
Wọ́n ń bẹ̀ yín.
Láàfin bẹ̀ yín.
Ẹ tí sọ̀n kankan.
Ẹ tí sọ kankan.
Àmọ́ ní tẹ́ sọ̀n.
Àmọ́ tẹ́ sọ.
Ah.
Ah. Ah.
Ah. Ẹ tí sọ̀n kankan o.
Ẹ tí sọ kankan o.
Àmọ́ ìtẹ́ sọ̀n.
Àmọ́ ìtẹ́ sọ.
Má dàlà.
Máa dàlà.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ̀yin ni bàbá Lágége.
Ẹ̀yin ni bàbá Lágége.
Bàbá gbogbo wa.
Bàbá gbogbo wa.
Ẹ̀yin mùdírù.
Ẹ̀yin mùdírù.
Ẹ̀yin ìmáàmù.
Ẹ̀yin ni máà. Ẹ dákun.
Ẹ bá gbé mi.
Ẹ bá gbé mi.
Títí.
Títí.
Àmójúkò sàrà àjọkùn yàrá.
Àmójúkò sàrà àjọkùn yàrá náà.
Tẹ́ ẹ máa ń ṣe fún wa.
Tẹ́ ẹ máa ń ṣe fún wa.
Ẹ Ọlọ́run fẹ́ kó sí wa nù.
Ọlọ́run fẹ́ kó sí wa nù.
Yóò rí bá a rí bá ti ń fẹ́.
A rí bẹ́ẹ̀ tí ń fẹ́.
A rí bẹ́ẹ̀ tí ń fẹ́.
A rí bẹ́ẹ̀ tí ń fẹ́.
A rí.
A rí bẹ́ẹ̀ tí ń fẹ́.
Àdáyé ṣe.
Àdáyé ṣe.
Àdáyé gbé.
Àdáyé gbé.
Àyè wo la wà lónìí tí ìsìnkú yìí náà lè fi wá bẹ́ẹ̀?
Àyè wo la wà lónìí tí èsì àlùbáríkà yín náà la fi débẹ̀?
Ẹ̀yin lè fi wá bẹ́ẹ̀.
Ẹ̀yin lè fi wá bẹ́ẹ̀.
Àyè wo la wà lónìí?
Àyè wo la wà lónìí?
Tí ètò àti pẹ́yìn náà lẹ̀ mẹ́mẹ́.
Tí ètò àti pẹ́yìn náà lẹ̀ tún wà mẹ́.
Àmọ́.
Àmọ́.
Bàbá tí ń bá wò lọ sùn.
Tí bàbá bá wò lọ sùn.
Tí mo wò lọ.
Tí wọ́n wò lọ.
Ìmọ̀ bíra mi léèrè pé.
Bàbá máa bíra wọn léèrè pé.
Ṣé àti ní ṣe sí.
Àti ní ṣe sí.
Lọ́rọ̀.
Àti lọ́rọ̀. Àti nírìn.
Ṣé ìmọ̀ sàlájì àgbà báyìí?
Ṣé ìmọ̀ àmà ṣe àlájì àgbà báyìí?
Ìmọ̀ máa bíra mi.
Bàbá máa bíra wọn.
Tòun ti bí ìtì ọmọ búyì náà.
Tòun ti bá ṣe ọmọ búyì náà.
Wọ́n tún máa bíra mi Bọ́lá gbà mí.
A tún máa bíra wọn léèrè. Bọ́lá gbà mí.
Ó lè gbà alágbó wá sí àwọn alájà gbà.
A lè wà lágbó wá sí alájà àgbà.
Wọ́n máa ṣe wá sí lọ.
Táwọn sí wá sí lọ.
Bàbá kúlẹ̀ ni.
Akàkúlẹ̀ ni.
Bàbá ẹ mójú kúrò fún wa. Ẹ mójú kúrò fún wa. Bàbá Lágége.
Ẹ mójú kúrò.
Ẹ mójú kúrò fún wa o. Ẹ màmá mójú kúrò fún wa. Ọmọ ò lè dára níwà kọ́mọ́sẹ̀ bàbá.
Ẹ mójú kúrò fún wa. Ẹ mójú kúrò fún wa.
Ọmọ ò lè
dára níwà kọ́mọ́sẹ̀ bàbá. Ẹ mójú kúrò fún wa.
Ibi ẹgbẹ́ ìtẹ́ fi léwu làwọn náà ń bẹ́ ń bẹ̀.
Ibi ẹ̀fí lé làwọn náà bẹ́ ń bẹ́.
Lọ́jọ́ ń sọ pé kìí ṣe àlífà sí khalifa.
Lọ́jọ́ kí bàbá lọ pé kìí ṣe àlífà sí àlífà o.
Ọmọ kéwú sáfà.
Ọmọ kéwú sáfà ni.
Bàbá pabukẹ́ ẹja pabukẹ́ ìwé ni bọ̀dá tẹ́yìn ń dún.
Bàbá pabukẹ́ ẹja pabukẹ́ ìwé ni bọ̀dá tẹ́yìn ń dún. Ìyá yọ kí àwọn sọ pé bọ̀dá tẹ́yìn ń dún. Ẹ sọ pabukẹ́.
Àfà yìí.
Àfà kùmọ̀lọ̀.
Àmọ́ ẹ mójú kúrò fún wa o. Ẹ mójú kúrò fún wa.
Ọmọ ò lè dára níwà kọ́mọ́sẹ̀ bàbá.
Ẹ mójú kúrò fún wa, ẹ mójú kúrò fún wa, ọmọ ò lè dára níwà kọ́mọ́sẹ̀ bàbá, ẹ mójú kúrò fún wa.
Èyí tí bàbá wí.
Èyí tí bàbá wí.
Gbọ́.
Gbọ́.
Mo gbọ́.
Bàbá gbọ́.
Lágbọ́ mà.
Lágbọ́mọ̀.
Lágbọ́wọ́.
Lágbọ́wọ́.
Kọ́ra lágbọ́yé.
Lágbọ́yé.
Dáadáa pẹ̀lú.
Dáadáa pẹ̀lú.
Ibi àti dúró sí náà nù.
Ibi a sì dúró sí náà náà.
Ọjà wa dọ̀yìn tààrà.
Lọ́jà wádọ̀ yín tààrà.
Ẹ dákun.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ̀bùn wa.
Ẹ̀bùn wa.
Ẹ̀bùn Ọlọ́run.
Ẹ̀bùn Ọlọ́run.
Ẹ̀bùn àwọn àgbàlagbà.
Ẹ̀bùn àgbàlagbà. Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ wá yọnu.
Ẹ wá yọ́nú.
Ọlọ́run lè jámọ̀nà wa.
Kọ́lọ́run já mọ̀nà wa.
Ẹ bá yọnu.
Tẹ́ ẹ bá yọ́nú.
Àti rí ìgbàna Ọlọ́run.
Àti ní ìmọ̀nà Ọlọ́run.
Àti rí.
Àti rí ìmọ̀nà Ọlọ́run.
Lára wa.
Lára wa.
Ṣètánì kan máa jọba lónìí.
Ṣètánì ọkàn máa jọba lára wa lọ ni.
Àfi ká rí ọ̀nù yìí.
Àfi ká rí ọ̀nù yín.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ̀yin gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ kó rí o.
Gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ kárì ni.
Bẹ́ẹ̀ ti fẹ́ kó rí o.
Bẹ́ẹ̀ ti fẹ́ kó rí un.
Bẹ́ẹ̀ náà ni ó sì rí.
Bẹ́ẹ̀ náà ló sì rí.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Torí pé a ní sọ ajá mọ́lẹ̀.
Torí pé A ní sọ ajá mọ́lẹ̀.
Ká sọ ẹkùn mọ́lẹ̀.
Ká sọ ẹkùn mọ́lẹ̀.
Ká múrò ẹkùn.
Ká wá múrú ẹkùn.
Ká ìlàjà
Ká ìlàjà lọ́wọ́. Láéláyé.
Òde àṣẹ ìfẹ́ gẹ́rì mọ̀ọ́dẹ́ ẹ́ zolmù. Ká gbé tọ́tọ́ síbi tí ọ̀tọ́.
Ká gbé tọ́tọ́ síbi tí ọ̀tọ́.
Àbòsínú.
Àbòsínú.
A sì ní ṣe.
A sì ní ṣe.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ dákun.
Àmẹ́dákun.
Lọ́dọ̀ Ọlọ́run.
Naam, ẹ ṣeun.
Bàbá jẹ́ ṣeun.
Èyí tá a fi ka gbogbo ẹ̀ ńlẹ̀.
Èyí tí a fi ká gbogbo rẹ̀ nílẹ̀.
Hadisi kan.
Àdísì kan.